Láyé láyé, kò gbọ́dọ̀ ṣẹlẹ̀. Ẹ má dábàá ẹ̀ mọ́. Ó ti lọ, ó ti lọ nìyẹn. Mi ì sì lè yí ìpinnu mi padà nítorí tiyín. So fúndìí èyí, mi ì fẹ́ gbọ́ nǹkan kan mọ́. Ta ló sọ bẹ́ẹ̀? Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀, èmi ẹ̀wẹ̀wẹ̀, èmi kọ́ mo sọ bẹ́ẹ̀. Bàbá Bọ́lá Ahmed Tinubu ni wọ́n sọ fún àwọn àgbààgbà àwọn Fúlàní tó lọ ń dà wọ́n láàmú. Ẹ bàbá ọmọ wa, ẹ kìnnìkan kìnnìkan, Sunday ń dà wá láàmú, ó ṣe kìnnìkan kìnnìkan. Kí làwọn ọmọ yín ṣe? Wọ́n ń jí àwọn èèyàn, wọ́n ń pa àwọn èèyàn, wọ́n ń fẹ̀mí àwọn èèyàn ṣòfò. Ẹ wá ní ẹ ní choice ju pé kẹ́yìn kẹ́rù yín kẹ́ máa lọ sí ìlú yín lọ. Ẹ máa lọ báyìí báyìí. Àwọn àgbàgbà Fúlàní wọ́n ti ránṣẹ́ sáwọn ọmọ wọn tó wà ní Yorùbá, wọ́n ti ní kó máa bọ̀ ní ẹ̀rí pé tírélà kan kọjá lọ tí ò ní fi ṣe. Ìgbòho ti dé, Ìgbòho don come, Ìgbòho don back, Ìgbòho wà. Ọmọ Yorùbá, wọ́n ti di ẹrù, wọ́n ti sá lọ. Ọlọ́run, kódà màá fi lára àwọn fídíò nígbà tó kọ́kọ́ wá rawọ́ ẹ̀bẹ̀. Olúwa mi ní kò sí tó jọ àlè kí Fúlàní má dúró, Fúlàní tó máa jí wa gbé, terrorist, ẹ fi ìlú wálẹ̀ nísinsìnyí, àìjẹ́ bẹ́ẹ̀ ẹ fẹ́ lọ fẹ́ra bí abẹ̀bẹ̀. Yes, gbogbo ala mọ̀ pé a tó fi iṣẹ́ ogun wọn lolúwa mi. Tí olúwa mi á wà nípò security chief àbí nǹkan kan tí wọ́n gbé security fún wọn. Ẹ ṣe rò pé Fúlàní ajínigbé kankan lè operate mọ́ ni? Kódà ìbẹ̀rù lè jẹ́ kó operate gan lẹ̀ yìí wò. Bẹ́ẹ̀ mo sọ fún yín, wọ́n ti kẹ́rù, wọ́n ti sá lọ. Kí ló mú wọn sá? Wọ́n ṣe ìpàdé kan ní Malaysia. According to information tó fún wa, intel àwọn tó dẹ̀ fún wa ní information yìí, wọ́n fún wa fake yìí, wọn ò lè ti sọ kankan lórí ìkànnì tá a bá bẹ́ẹ̀. Wọ́n lọ ṣèpàdé kan ní Malaysia. Nígbà tó bẹ̀rẹ̀ pàdé, close door meeting ni o, close door meeting. Wọ́n náà ti rí nísìnyí wípé kò sí kan táwọn lè ṣe lórí ọ̀rọ̀ yìí, àwọn ní láti re-strategize. Wọ́n re-strategize now. Nígbà tó máa re-strategize, ǹjẹ́ mọ̀kọ́ tí wọ́n ṣe? À ń sọ fún yín pé àwọn ará bíi wọn ní inú mi dùn pé bàbá Tinubu náà ti fojú ara wọn rí nísìnyí pé àwọn wèrè wọ̀nyí wọn ò nífẹ̀ẹ́ wọn rárá àti rárá. Wọ́n lọ sí close door meeting ní Malaysia. Wọ́n ní wọ́n make a decision níbẹ̀ wípé kí gbogbo àwọn ọmọ àwọn kọ́kọ́ move wọn sí North náà. You all know what that means. Bàbá wa gan lákọlá wà bí ìbọn à níbọn o, ṣùgbọ́n àwọn baba ńlá bàbá wọ́n fi àwọn kankan lẹ̀ tó jù wọn lọ. Wọ́n fi àwọn kankan lẹ̀ tó yẹ pé ó máa jẹ́ kí ìbọn dàbí toy, á jẹ́ káàdì olówó dàbí tó bá kò jòkúta sókè. Àwọn Fúlàní mọ̀ pa tó bí àdúgbò ẹ̀ wọ́n lọ sí ń bẹ̀rù, wọ́n ti ń bẹ̀rù wa nísìnyí báyìí. Ǹjẹ́ mọ̀wọ́ tí wọ́n kọ̀ kù ìlẹ́sà? Wọ́n ní kọ́ lọ gbogbo àwọn tó wà níbẹ̀ yẹn, agent ni wọ́n. Gbogbo àwọn tó ní agent tó lọ sí píṣẹ Malaysia náà ni wọ́n ní àwọn representative nísàlẹ̀ tó ń dì pẹ̀lú àwọn grassroots. Wọ́n ní kọ́ lọ bẹ̀rẹ̀ sí ní sọ fún gbogbo àwọn ìmáàmù tó ń wàásù ní mọ́ṣáláṣí, torí mọ́ṣáláṣí ni wọ́n ti fẹ́ bẹ̀rẹ̀ báyìí nísìnyí. Wọ́n ní ní mọ́ṣáláṣí kọ́ ní ilẹ̀ Haúsá ni òpó mọ̀ pé ọmọ Yorùbá kò ní gbọ́rọ̀ ẹ̀wọ̀n ilẹ̀ Yorùbá, àfọmọ Yorùbá tí ó bá nífẹ̀ẹ́ ara ẹ̀, tó bá jọmọ àlè Yorùbá nǹkan ló máa sọ̀kan tó máa ló máa ṣe nǹkan tí mo fẹ́ sọ yìí. Ẹ lè believe pé nígbà tí wọn ò rí kankan ṣe fún bàbá Tinubu, wọ́n ti ipá àwọn yìí kan ṣe fún mọ́ ọmọ pẹ̀lú àwọn òǹkà wọn ọmọ pé bàbá Tinubu lè dance to their tune láéláé, because bàbá Tinubu is very very intelligent ju gbogbo wọn lọ. Than àtẹ́mí àwọn àti bàbá wọn àti aláìkọ́ kó ogun ọ̀pọ̀ ẹ ọpọlọ orí wọn kò tó ti bàbá Tinubu làwa ṣe ń bẹ̀ wọ́n pé kọ́ wá lọ ọpọlọ ẹ̀ dábàá gba Yorùbá Nation. But that is just by the way. Wọ́n ní kó lọ sọ fún àwọn imam wípé kó bẹ̀rẹ̀ sí ní preach against President Bola Ahmed Tinubu, kó bẹ̀rẹ̀ sí ní sọ fún àwọn ọmọ wọn pé infidel ni wọ́n, ẹni tí ò mọ Ọlọ́run, atheist. Kó jẹ́ kí gbogbo àwọn ọmọ wọn mọ̀ ní mọ́ṣáláṣí, ilé kéwú, wípé orúkọ bàbá Tinubu ti di abomination, ó ti di èèwọ̀ nílẹ̀ Haúsá, pé sódà tó bá ti di àsìkò election, kó bàbá try láti support ẹ̀fẹ́ tẹ̀ fún Tinubu àbí ìkọ̀kọ̀ pé wọn ò mọ Ọlọ́run, wọn ò ṣe kinní kan. Sẹ́yìn náà ti rí nísìn, a sọ fún yín pé àwọn ará bíi, religion is a good Islam is a good religion, but the representative are the olórí burúkús, are the ọ̀bàyéjẹ́s. Can you see? Wọ́n lo Islam against Baba Tinubu. Ẹ dẹ̀ sọ pé ẹni tó bá jọ jẹ́ mùsùlùmí lọmọ ìyá yín, gẹ́gẹ́ bí nǹkan tí àfọ alágbàjì sọ yín lọ níjọ́ kìíní àná tọ́nà ọmọ Yorùbá kọ́ ọmọ ìyá wọn o. Ẹni táwọn bá jọ ń ṣe ẹ̀sìn kan náà, ọmọ ìyá àwọn nú ẹ̀sìn nìkan lọmọ ìyá táwọn ní. See what is happening now? Yorùbá is the case. Ẹ̀wọ̀n tó fojú yín rí ní Kwara, tó fojú yín ní Ìlọrin sí. Can you imagine? Àwọn ìmáàmù ilẹ̀ Haúsá nísìn, àáfàá ni o, ìmáàmù mọ́ṣáláṣí, nǹkan ṣe nìyẹn sìn. Àwọn àáfàá lè ké, nǹkan ṣe nìyẹn báyìí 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 báyìí. Wọ́n preach against bàbá Tinubu, wọ́n jẹ́ kí gbogbo àwọn èèyàn mọ́ bàbá Tinubu. Ó ń bọ́ lọ́hùn jà, ó ń bá alájà, ó ń ṣe kìnnìkan kìnnìkan, ó ń practice kí tiẹ̀ náà máa ń pè náà o, tó máa ní ẹ̀sìn kìnnìkan kó lọ bẹ orí ẹ̀, kí ni ṣe ẹ̀ blasphemy àbí kọ̀kọ́ bẹ́ẹ̀ ní blasphemy ọ̀sìn. Wọ́n ní kódà kó máa sọ fún gbogbo àwọn Haúsá pé Kírísítẹ́nì ni ìyàwó bàbá Tinubu, pé Tinubu náà fúnra rẹ̀ Kírísítẹ́nì ni o, kọ́kàn díbọ́ torí òṣèlú kìnnìkan kìnnìkan. Mo sọ̀rọ̀ kan fún wa nígbà kan, mo ní lójú Fúlàní, ìwọ tó bá ti ń kírun báwọn tó practice Islam báwọn ṣe ń practice ẹ̀, Kírísítẹ́nì ni ẹ́. Ò bá jẹ́ mùsùlùmí, ò bá jẹ́ Christian, ò bá jẹ́ oníṣẹ̀ṣe, the only name they know is Christian. Wọ́n ní tó bá ní Christian lẹ́ni tó lọ yẹn, kò túmọ̀ sí pé bí ń gbé Bible dání, because kò practice religion yẹn báwọn ṣe ń practice ẹ̀. So àwọn ò rí bí ọmọ ìyá wọn. Fúlàní ọmọ ìyá wọn nìkan ló jẹ́ ọmọ ìyá wọn. Òun láyé sọ fẹ́yìn bàbá wa, ẹ yé tira yín sáwọn Fúlàní lọ́rùn, ẹ yé tira yín sí wọn lọ́rùn. Nísìnyí báyìí, wọ́n ti ní kó máa preach against bàbá Tinubu ní mọ́ṣáláṣí. Wọ́n ní ẹni tó bá ní school, either Islamic school or not, tó bá ti ní school, dandan dandan o gbọ́dọ̀ máa preach fáwọn student yẹn pé bàbá Tinubu pẹ́pẹ́sẹ́ o, aláìmọ̀ Ọlọ́run ni wọ́n wà, àti kó ṣáà condemn orúkọ wọn just because wọ́n ṣe ohun tí wọ́n fẹ́. Ẹ sọ fún mi, kí ni olóyè Sunday Igboho ṣe fún àwọn Fúlàní? Kí ló ṣe fún wọn? Kò sí àwọn Fúlàní wọ́n ṣe Sunday Igboho tó ṣe gbogbo ilẹ̀ Yorùbá ni. Ẹ wá ń japowó káàkiri pé bẹ́ẹ̀ kọ́ fi Ìgbòho lẹ̀ kìnìkan kìnìkan, torí ẹ̀ kẹ̀kẹ́ báàlú ìkanlẹ̀ ẹ ṣe wọ́n bí ìyá ìyá bàbá ńlá kú bàbá ìyá láyà yíyá. Ọkọ̀ ìyá yín ti dé, àbólòṣì kọ́lọ́ ń yọ yín pé akálòlù ni yín. Kábíyèsí Elédùmarè! Ọmọ Yorùbá tí a sọ fún yín, wọ́n ń ṣe ọmọ ìyá wa, wọn ò kì í ṣara wa rárá àti rárá. External ni wọ́n, wọ́n invade ilẹ̀ Haúsá ni. Wọ́n wá rò pé Yorùbá gọ̀, wọn mọ̀ pé ní gbogbo tribe tó wà Nàìjíríà, Yorùbá ló gbọ́n jù. Adákẹ́dájọ́ Ọlọ́run lọ́ba adákẹ́dájọ́ o. Yorùbá ni tún ni adákẹ́dájọ́ kejì lórí ilẹ̀ aláyé, lórí ilẹ̀ ayé tá a wà yìí. Àwọn Fúlàní ń ṣe lọ sunkún káàkiri ọ̀pọ̀ ọ̀rọ̀ àgbèsè rèé o, gbèsè ti dé o, kíníkan kìnìkan o, gbèsè báwo? Ìyẹn ọ̀rọ̀ ọjọ́ mi kó má dàbí pé bóyá èèyàn ṣe pàṣẹ ẹ́. Kódà nísìnyí báyìí, wọ́n tún ti ní kó máa parọ́ mú bàbá Tinubu nílẹ̀ Haúsá pé gbogbo bó ṣe ń pa àwọn Haúsá o, ẹ̀yìn Haúsá o, bó ṣe ń pa yín o, Tinubu ló wà ń díẹ̀ o, Tinubu ló ní kó máa pa yín mọ́lé o, ló ní kó àwọn òde lọ ṣiṣẹ́ yẹn, just like nǹkan tó ṣe fún Barack Obama nígbà yẹn, Jonathan. Àwọn north, àwọn terrorists, wọ́n lọ, wọ́n gbéra, wọ́n lọ bá His Excellency, former president, ex-president of United States of America, God bless America, Barack Obama. Wọ́n lọ bá nígbà yẹn, wọ́n ní ẹ Jonathan ń pa àwọn o, àwọn tó yẹ kó fi wá ra weapon kọ́ má ta fún un, àwọn ló fi ń pa o, kíní kan kìnìún kan o, igbá kan o, Jonathan kọ́ terrorist ni. Wọ́n ṣà ìwé ló fẹ́ ṣe fún bàbá Tinubu, but wọ́n mọ̀ pé ọmọ olódò díẹ̀ lélẹ̀ ilé yóò ṣe Jonathan. Ẹ kẹ́ ẹ gbọ́ mi yé, ọmọ olódò dẹ, ìyàtọ̀ wà láàrin ọmọ olódò dẹ àti Jonathan. Kódà ìyàtọ̀ yẹn fẹ̀, ó kúrò ní wọ́n ní ìṣèta Pa ọ̀gbẹ̀rì, a gbọ́dọ̀ pọ̀ máa wo bẹ́ẹ̀. Can you imagine káwọn èèyàn máa dúnbú èèyàn, kọ́ máa ṣe oríṣiríṣi, kọ́ wá náà ń ṣe jihad? Is that jihad? No, that is terrorism. We say no to terrorism because we are peaceful people. We say no to Sharia, we say no to terrorism. Ọmọlúàbí ni wá. Káwọn kọ́ dé lọ ṣe meeting, kọ́ ní ọ̀kan ló kú táwọn fẹ́ tákù. Ṣé mi sọ fún yín? Mo ní olóyè Sunday Igboho ó ń fáwọn Fúlàní ní very very hard time. Olóyè Sunday Igboho ló di ọwọ́ wọn mú. Ọmọ pé táwọn bá ṣe bí olórí burúkú, wèrè máa ṣe àwọn. Ah, kí lẹ fi ń ṣeré yìí? Ọmọdé ọmọ kúrò ní wọ́n ní wọ́n ní ó kúrò ní wọ́n ní wípé lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí, wọ́n pín Ghana must go lé Haúsá. Millions of money ló ń gbé fáwọn àfà, ló ń gbé fáwọn scholars, ló ń gbé fún anybody tó bá ti ready àti iṣẹ́ pẹ̀lú wọn. Millions of naira. Lẹ́nujọ́ mẹ́ta yìí, ẹ máa ráwọn blogger tó máa bẹ̀rẹ̀ sí ní tako lóyè Sunday Igboho. Ẹ má yẹ kó jọ yín lójú o, àwọn nìyẹn. Bí mo yẹn ń sọ̀rọ̀, ìwọ́n contact mi náà, wọ́n ní àwọn gbọ́ pé mo ní mo nídìí studio yẹ̀yẹ̀, pé mo nídìí mọ́tò yẹ̀yẹ̀, kí ẹ tí ó lọ́wọ́ mi kìnìkan kìnìkan ẹ sì mọ́tò. Àwọn ready àti fi mí ṣe ambassador. Mo ní ìyá àbí ta ló ń bá wí? Wọ́n ní wọ́n ló ń bá wí. Àbí ṣé mo ti ra àwọn nǹkan tí mo ní mo fẹ́ rà ní ẹ́? Àwọn kíkì wọlé wọ́n fi mọ́tò oríṣiríṣi wọn. Èmi ò ń sọ mojú ọ̀rọ̀ láàrí. Àwọn media kan wà tó máa shock ní lẹ́nu ọjọ́ mẹ́ta tí wọ́n kọ́ bẹ̀rẹ̀ sí ní nọ́ọ̀kì olóyè. Èmi mo sọ bẹ́ẹ̀ fún yín. Wọ́n á máa protect Sultan of Sokoto, wọ́n á máa defend Sultan of Sokoto, wọ́n á máa defend Gumi, wọ́n á máa defend àwọn northern elders. Tẹ́ bá ti rí bẹ́ẹ̀ yẹn, kẹ́ mọ̀ pé àwọn àti làwọn táwọn wí nìyẹn. Àwọn elébi ọmọ Yorùbá tá à ń sọ nìyẹn. Ó máa tó èèyàn ló máa kù. Wọ́n wá sponsor àwọn blogger, wọ́n sponsor àwọn àfà, wọ́n sponsor àwọn imam. Kó máa burúkú àbá Tinubu jẹ́ ní Haúsá. Bàbá Tinubu wa sọ fún yín, ẹ̀yin lẹ gbọ́ tiwa. Mi bá tiẹ̀ má dá sí gan, but kí ló fà tí mo fi dá sí? Mo rí i pé ẹ ti jẹ́ ká padà mọ̀ pé bàbá lẹ jẹ́ fún wa, torí ẹ ti ṣe normal pẹ̀lú àwọn ọmọ Yorùbá. Yes, bó tẹ̀ jẹ́ pọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn mọ̀, èmi àtàwọn kọ̀ọ̀kan a receive àwọn intel tó dẹ̀ dá wa lójú pé ẹ ti fi olóyè Sunday Igboho lẹ̀ very long time, ṣùgbọ́n àwọn kan, àwọn èèyàn kan bí nǹkan kan lọ́ ṣe kí ni wọ́n ń rúná sí. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olóyè Sunday Igboho ní ká bá wọn dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáláyé. Ọ̀nà pé àwọn ò lè tán o, gbogbo ìgbà làwọn máa dúpẹ́, torí pé kí ni gbogbo ọmọ Yorùbá dúró tí wọ́n wá wá ẹni tó mọ omi nìyẹn. Kódà lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí, wọ́n ń ṣe grassroots, wọ́n ń lọ lójúlé sójúlé. Ṣé wàá wọn tó yà mí lẹ́nu? Gbogbo àwọn bàbá wa tó lọ ń bá wọn lé wọn dànù bí ajá ni. Ọlọ́run, grassroots level, wọ́n lé wọn dànù bí ajá ní àwọn Fúlàní, wọ́n lé wọn tó ń sáré kàbàkàbà. Gbà tó ipá wọn ti fẹ́ẹ̀ lọ́wọ́ padà wá bá wa káwa ṣiṣẹ́ fáwọn ní grassroots level kíní kan kìnìkan. Mo ní ṣé àwọn àfẹ́lẹ́ mi wọn náà wà mo ní kì í mo ṣá wọn blocking bẹ́ẹ̀ ni. The next thing, mo kò bára mi ní group kan. Wọ́n kó bọ group yẹn ní orúkọ Haúsá ni wọ́n fi kọ́. Àwọn tó kó síbẹ̀, àwọn tó fẹ́ fún kan níbẹ̀ níbi everybody tí wọ́n lè máa announce gbogbo documentation máa wà. Èmi ni wọ́n lọ gba owó tí màá gbà tí mi lè sọ̀rọ̀ mọ́. Mo left group yẹn, mo delete ẹ̀ ni. I'm not meant to be there. Òkèlè gbígbẹ́ mi ó tẹ́ mi lọ́rùn ju bọ̀kọ̀tọ̀ àti ẹja tútù tí wọ́n lọ. Owó tí màá gbà tí mi lè jà fún ìràn mi mọ́, owó tí màá gbà tí mi lè sọ̀rọ̀ mọ́, owó tí màá gbà tí wọ́n máa pa kúbẹ́kúbẹ́, Ọlọ́run ní jẹ́ kí n rí ọ̀lẹ́ ayé mi. Àwọn aláàánú tèmi náà máa wá mi rí. Ọlọ́run máa darí aláàánú tèmi náà tó máa ràn mí lọ́wọ́ ju nọ́ọ̀sẹ̀ tẹ́yìn sọ yẹn lọ.
Torí mo ní mo nídìí mọ́tò fún media job mi láti máa because táwọn aṣọ Sunday Igboho tó bá ń lọ, táwọn bá máa gbé mọ́tò tẹ̀lé ọgbọ́n bá tó bá ẹ pé ọ̀pọ̀lọpọ̀ event tá a ṣe kọjá yìí, ẹ fi bẹ́ẹ̀ rí lórí fóònù mi. Yes, these are one of the reasons òṣèré bẹ́ẹ̀. So wọ́n believe bí a torí mo nídìí mọ́tò yìí, táwọn bá ní èmi kí ni wọ́n ti fi lọ̀ mí tán, ẹ̀yin lè máa dá lò nígbà tí mo ti rí i pé bọ́lá ti ṣèyanu. Mi ìgbà nígbà tó gbọ́nà sì dì, mi ìgbowó nígbà tí kò tiẹ̀ tí kíbi tá à ń lọ́gbọ̀n tí ṣọ́ọ̀ṣì sọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn. Nísìnyí tó wá fi olúwa mi lẹ̀ tí mo mọ̀ pé any moment from now aláàmú lè dùn, màá wá gbowó lọ́wọ́ yín, màá wá sọra mi dọ̀tá Sunday, màá sọra mi dọ̀tá gbọmọ Yorùbá. Ẹ bọ́lẹ̀ bẹ́ẹ̀. Ah, orúkọ làǹkọ́ baládé Ìgbòho ṣàpọ̀ létí gidi gan màá ní. Owó kọ́ ni gbogbo nǹkan. Ohun tó yí àwọn èèyàn wa tó lọ kí wọ́n lọ tẹ́lẹ̀ nìyẹn. Nǹkan kan tó wá ṣẹlẹ̀ ṣe rí, tó bá yá, àwọn media kan wà bíi márùn-ún tó jẹ́ pé àwọn ọmọ Yorùbá wọ́n á pè wọ́n, wọ́n á sanction wọn, tó bá possible gan kó má dá sọ̀rọ̀ wa mọ́. Ọmọ olóyè, ọmọ Chief Sunday Igboho ní Benin Republic, ẹ yọjú, ẹ mọra yín. Orúkọ Ìgbòho dẹ̀ ẹ fi ń jẹun everyday kọ́ tó kù Nàìjíríà, ẹ yọjú sí wọn rí. Àwọn bíi márùn-ún and their media, some of them are bloggers, about two of them are Yorùbá Nation media. Ọmọ olóyè Sunday Igboho sí Kòtónú, wọ́n lò bí ọdún 4, ẹ yọjú lọ́kàn ní. Tá a bá ń ṣe rally, ẹ jáde rí. Tá a bá ń ṣe rally, àní rí ẹni tí tá a bá ń ṣe, àní rí yín. Ẹ dẹ̀ ń fi wá pawó. Wọ́n release olóyè Sunday Igboho, olúwa mi padà sí Ìbàdàn, gbàjọ padà sílé finally. Àwọn ẹni bí ẹni, èèyàn bí èèyàn, àwọn tí wọ́n tiẹ̀ forúkọ olóyè Sunday Igboho jẹun gan, wọ́n wá kí wọn. Kí ló fẹ́ ná ẹ̀yìn tá à ń sọ láti ọ̀pọ̀ mi tẹwàá yẹn síbàdàn? Ẹ̀ yọjú, but gbogbo nǹkan tó ṣe ń bẹ̀, ẹ lè gbé kẹfí pawó. Ẹ má worry, díẹ̀ ló kù. Ó máa dé stage kan tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ yín a máa copyright yín. Yes, we are going to do it. Mi ìsọ àwọn tó wà níta tí wọ́n ń ṣara wa. Kò sí nǹkan tá a fẹ́ ṣe báyìí, ẹ ní dá sí, ẹ fẹ́ jẹ́ kí wọ́n rí yín pẹ̀lú wa, ṣùgbọ́n owó ẹ fi wá pawó dẹ́dẹ́ mìíràn ò tẹ́ mọ́ra yín. This instruction is coming from the top. Kí ló dé? Àbá, not even one visit, not even two visits. So àwa tá à ń lọ tá à ń bọ̀ ya gọ̀ tó yẹ kí gbogbo lílọ bíbọ̀ wa lẹ̀lẹ́ monetize tẹ́ fi ń pawó. Àwa gbọ́ àbí àwa ta fi ṣẹlẹ̀, ta fọmọ́lẹ̀, ta fi yà, ta fi everything sílẹ̀, tá à ń tẹ̀lé olúwa mi káàkiri, wèrè ní wáàbí àwọn máa tẹ̀lé wọn káàkiri. Ẹ̀yin tájọ wà níbì kan náà, ẹ̀ nílè yọjú síbẹ̀, kò dá tó. Àbá ẹ̀yin máa pariwo Ìgbòho ṣá nínú ìjọ. What does it take you people? About five of them, àwọn méjì jẹ́ tiwa, àwọn mẹ́ta wọ́n jẹ́ normal blogger. Àwọn blogger yẹn tiẹ̀ ṣiṣẹ́ pẹ́rẹ́ díẹ̀ torí àwọn irun tó máa jẹ lọ́wọ́ wá. Lóòótọ́ àwọn tiẹ̀ máa ń wá rally wa dáadáa, but tó bá di pé ká ṣe àwọn kọ̀ọ̀kan kàkà, àwọn mẹ́ta ìlú lójú. Àwọn méjì wá ń kọ́ tó yẹ pé wọ́n fi jọ́ kan báyìí, wọ́n fi wá kí olóyè. Kí ló dé? Ìyàwó bàbá Akíntóyè kú náà, àárín bẹ́ẹ̀ náà kẹwàá kí bàbá Akíntóyè bẹ́ẹ̀ yẹn, ẹ kí wọ́n sílẹ̀, ẹ lè fi wá pawó. Kábàá tí ṣe ní ti fábà, ẹ ti gbé, ẹ ti fi pawó. Ẹ wà very very careful, ẹ wà very very careful.
Àní kí àwọn èèyàn má gbé fídíò bàbá, ẹ gbé fídíò wa, ṣùgbọ́n ìwọ tó bá jẹ́ lè lò wà tó ń pera ẹni one of us tó jáde rí, àsìkò ti tó tó ní content wa gbé wọn. I promise you that. Kí ló dé? Ojú ayé ti pọ̀ jù fáwọn ọmọ Yorùbá. Má ṣe o, nonsense. Èmi ò ní kí wọ́n fún mi léṣe o. Òkè èṣù àti Sàtánì àti kẹ́ fún mi lésì tí ò dáa. Gbogbo yín á gbóhùn ara yín. Ẹ gbogbo yín náà lè kúkú mọ̀ mí. Yes, gbogbo yín lè mọ̀ mí. Tí bá ń dákẹ́, tí bá ń wòyàn, tí bá ń pọ́nyàn lé mo kàn ń pọ́n lé yìí. Èyí mò ń bẹ̀rù ẹ̀. Bó bá wùn ẹ ṣàtúnṣe, bó bá wùn ẹ má ṣàtúnṣe, akèrègbè yín ló máa júwe ibi tó máa kókò sí lára ẹ̀. I'm not talking to online bloggers, I'm talking to some of the medias that are within us. Ìyẹn, that is that about that. Ìwọ tó bá lè tó bí àwọn gbóná tó ṣe kíní kan kìnìkan kan kò sókè kókó nìṣó, nǹkan tó expect tó máa bá pàdé, èmi ló ń sọ bẹ́ẹ̀. Kó tó di pé máa play nǹkan tó fẹ́ play fún yín, fẹ́ ìjọba ní ìpolówó ọjà tàbí ní àmọ̀ràn tàbí fẹ́ pé àkíyèsí wa sí kankan tàbí kẹ̀kẹ́ fẹ́ jọ́ kankan sùn wá tàbí fẹ́ bá bàbá wa olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà kẹfẹ́ bá wọn sọ̀rọ̀, ẹ pè wá sórí +229 01 57 74 79 70, +229 57 74 79 70, WhatsApp only, tàbí 081 76 03 4216, 081 76 03 4216, WhatsApp only náà. Ẹ bá pè é ní direct call, kò ní lọ. So that's that about that. Fẹ́ẹ̀ tó lọ́ba dẹ̀ bùkún fún tọ́ba ẹ like, ẹ comment, ẹ share, ẹ subscribe, ẹ tẹ notification bell ní, ẹ fún wa ní financial support. A ní ìdí ẹ̀ lásìkò tá a wà. Ẹ kẹ má jẹ́ kí àwọn tá máa yọ̀ wá lágbára Ọlọ́run. Ọlọ́run ní kí wá pọ̀ tàyọ̀. Fẹ́ẹ̀ tó lọ́ba bùkún tó pé jẹ́ fún ẹ more than a sticker to bank account GTB 00214168704, 0214168704, 0214168704, GTB, Williams Olúwatósìn ìzàwọ́ lè máa rí lórí ẹ̀. God bless you all.